2012, nígbà tí Jonathan ní kí wọ́n yọ subsidy kúrò lórí epo, tó dẹ̀ jẹ́ ń gbà yẹn tí wọ́n sì ń ta epo ní 1,000, wọ́n ń pa epo ní $100 per barrel. Jonathan ní pé wọ́n fẹ́ gbé sí ₦140. Ìsí tí wọ́n ń ta epo ní ₦40 per barrel, àwọn Buhari tí wàá gbé sí 145. Ẹ jẹ́ á fojú inú wò ó. Ìgbà tépo wọ́n ní títà epo, wọ́n fẹ́ gbé sí 140. Nísìnyí tépo ń tà ní 40 kìíní, $40, wọ́n gbé sí 145. Ṣé nǹkan kan? Ẹ jẹ́ á fojú inú wo ọ̀rọ̀ yẹn o. Ìsìn bá a ṣe mọ̀ pé ìjọba ń san ₦9 9 kọ́bọ̀ lórí subsidy lórí lítà kan. Tá a bá fi iye yẹn ká tiẹ̀ ṣe ní ₦10, tá a bá fi kún iye tépo jẹ́ tẹ́lẹ̀, ẹ rí i pé ó máa bọ́ sí bí iye ti bí ₦97 àbí ₦100. Báwo ni ó ṣe wá di 145 báyìí? So oríṣiríṣi oríṣiríṣi la máa fi fojú inú rò ó. Torí gbogbo àwọn nǹkan tí Buhari sọ pé òun fẹ́ ṣe, gbogbo ẹ̀ tí ó ti tún ó ti ń yàtọ̀ sí tá à ń rí, ó ti ń yàtọ̀ sí tá à ń rí. Àfi tá a bá kàn fẹ́ sọ pé a fẹ́ sòótọ́ ọ̀rọ̀, gbogbo wa gẹ́gẹ́ bí Nàìjíríà náà la mọ̀ pé lóòótọ́ lóòótọ́, kì í ṣe pé kò yẹ ká sọ pé àní jáde láti wá sọ pé n tó ń ṣẹlẹ̀ yìí ò dùn mọ́ wa nú bẹ̀. Torí ìdí tí gbogbo wa fi wà lé ni pé à ń wò pé kí wọ́n má bẹ̀rẹ̀ sí í sọ pé ah, láàrin ìgbà mélòó la ti bẹ̀rẹ̀ sí regret ní tá a fọwọ́ ara wa yàn báyìí. Òun ló fà á fi jáde o. Gbogbo wa mọ̀, kò sẹ́ni tínú òbí o. A kàn ń jókòó sílé pé ká fẹ́ ká má lọ sọ̀rọ̀, kán má sọ pé ẹ̀hẹ́n tìfẹ́ yìí náà lẹ yàn síbẹ̀ ẹ̀, ó ti sáré ń ka yín lára ni. Òun ló ń ṣe gbogbo wa o. Ẹja sòótọ́ ọ̀rọ̀ tó wà mẹ́ o. Ní tèmi kò, inú mi ò dùn, òótọ́ ni.
Tẹ́ bá rí president báyìí, tẹ́ bá láǹfààní àti rí president báyìí, kí ni ìyípadà tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ lórí ẹ̀?
No, ṣe rí ọ̀rọ̀ pé wọ́n yọ subsidy òbí mi nù o, ṣùgbọ́n tá a ti mọ̀ pé lóòótọ́ kíní yìí ò dáa tó fún ìlú, àṣẹ ti jẹ́ kó kúkú yọ láti 2012, ká ti kọjá àsìkò tó máa jẹ́ kí ara ni wá. Ìsìn àṣẹ̀fẹ́ bọ́ sínú ìnira láti bẹ̀rẹ̀ ní báyìí. Tó bá jẹ́ láti 2012 ní, a ti mọ́ wa lára, a ti kọjá gbogbo stage.